Wo, jẹ́ kí n sọ fún ẹ. I'm gonna leave, I will leave. Màá kúrò. If that's exactly what you want, I'm gonna leave. Màá rí woman kan tó nílé ní Banana Island tó máa fẹ́ mi. Wàá rí sugar mummy, wọn pẹ́ kọ́ tó rí yàn ẹ́. Wàá rí ìrànwọ́ kò yẹ. Wàá rí mi lórí tẹlifíṣàn. You will see me on TV. It doesn't take time at all before I get another person. Ẹ̀rí ẹ̀ pa mí, Banana Island wọ́n ti máa rí mi e. They will just locate me and find me in Banana Island and I'll just be cruising, having a good time. Ìwọ nìyá máa jẹ, wàá rí. Mo máa lọ fún ẹ. You see, let me tell you something. All this while, mo kàn manage ẹ ni, I'm just managing you. You are not in any way my class. I'm telling you. But kí ló obìnrin fi mí pè gan sẹ? Kí ló ìgbà tí máa fi máa advertise ara mi lórí Facebook, tí máa fi ṣe gbogbo everything, wọ́n á rí mi yé. Banana Island ni mo ń lọ straight. Mo kúrò ní Ìkẹjà, mo kúrò ní Ìkòyí, ó yẹ straight to Banana Island. Wàá rí mi báyìí, wàá mọ̀ pé yẹ lẹ́yìn sọ fún ẹ, mo ń bọ̀ wá mú gbogbo everything, mo wá mú. Let me tell you something, ladies and gentlemen. If you leave that house, wọn ò lè rí ẹ ní Banana Island. Ó yẹ ní Sugar Cane Island ni wọ́n ti máa rí ẹ, àbí Snake Island. Àwọn ejò ló máa jẹ́. You better stay in that house. Work on your marriage. Work with your wife. Trust her. Believe in her. Be the man of the house. Be the provider. When you move from apartment to apartment and then eventually your wife is the one buying a house and you are moving in with your wife, there's nothing bad in it anyway. But at the same time, be very hardworking so that at the end of the day, you will have control as a man. You have control. The Lord God Almighty has created you as a man to be in control. Stop running from Banana Island to Jamboree Island or whatever it is. Ẹni tó máa rí ẹ máa nà ẹ́ bàjẹ́. Kò yẹ ìyá ló máa jẹ́ ọ́. Yára ẹ ní brain. Take care of your wife. Take care of your family. You wife too, respect that man. Okay? A man you do not respect, nobody will respect him for you. Nobody will. Tó bá ti tẹ́ bẹ́ẹ̀dì ẹ bẹ́ẹ̀ wá ṣe sùn sórí ẹ̀. The way you lay your bed, that's the way you sleep on it. Respect that man. Okay? And you men, please stop bragging. You are living, you are living, you are living. O ti ń sọ for the past 10 years. You are not going anywhere. If you try it, Banana Island kọ́, Gorilla Island ló ti máa rí ẹ.